Ẹ wá dákun, wọ́n má waste ẹ̀mí ọmọ mi, bó la ti fẹ́ rí là ń sáré kí gbogbo àwọn ẹ̀gbọ́n rẹ̀ gẹ́ ti lọ ẹ̀yìn gbogbo mọ́sálásí tí wọ́n ti lọ tọrọ báárà, kò sówó kẹ̀kẹ́ lọ́wọ́ wa. Àgbà yìí fèyí ṣe yìí là ń bá káàkiri.
Ẹ kú dédé àsìkò ìgbò yìí tẹ́ ń wò mí nílé. Orúkọ mi ní Ọ̀gbẹ́ni Àjàkáyé láti ìkànnì Sojúlóore. Màmá tí ẹ̀ ń wò lẹ́gbẹ̀ẹ́ mi, àwọn náà bí arábìnrin Rọ́dìyà tí mo gbà tí àwọn ajínigbé gbé ní ìpínlẹ̀ Kwara, ní ìpínlẹ̀ Niger, ẹnu mi àgọ́, ní ìpínlẹ̀ Niger.
Yes.
Màmá, báwo ni ìṣẹ̀lẹ̀ yẹn ṣe ṣẹlẹ̀ gangan gan?
Wọ́n ń lọ láàárọ̀ ní ọkọ̀ wọn, wọ́n lọ ẹnì àwọn ajínigbé wà lọ inú igbó.
Ok, wọ́n gba mọ́tò lọ́wọ́ dírẹ́fà.
Wọ́n sì tú gbogbo ara wọn, gbogbo owó tí wọ́n gbà, tí wọ́n kó lọ́wọ́ wọn gbà. Wọ́n tún wá gbé ọmọ kalẹ̀ sí ibi tó dúró sí, wọ́n nínú igbó ni. Àwọn ò sì mọ̀bẹ̀.
Ok, wọ́n gbé kalẹ̀ báwo? Kò yé mi.
Nígbà wọn gbowó tán lọ́wọ́ gbogbo wọn, wọ́n dá gbogbo wọn dúró sínú igbó. Ọlọ́kọ̀ ní náà ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ o. Wọ́n lọ́kọ̀ náà wà lẹ́gbẹ̀ẹ́ kan. Tóun náà wà ń bẹ, ṣùgbọ́n àwọn mẹ́fà ń bẹ, wọ́n ti yọ wọ́n, okùn ọlọ́kọ̀ àtọmọ tèmi lọ́hùn.
Ẹ kí ni ọmọ yín lọ ṣe ní àgbègbè bẹ́ẹ̀?
Ńlọ rajà ni, kò tí ì doko bíi tí.
Irú ọjà wo ló lọ rà?
Ẹ̀wà ni à ń wà lọ́bẹ̀. Ẹ̀wà táǹtà, mílíkì àti dúrọ́ọ̀mù là á máa wà lọ́bẹ̀. Kọfàntí ní lọ.
Ok, so a gbọ́ pé àwọn méjì náà lọ, ṣé ẹnìkan ti wálé tẹ́lẹ̀ ni?
Ẹnìkan ti wálé, wọ́n lọ nẹ́jà kan, ọjà yẹn wọ́n wá ríra ń bẹ́ lòun wà fi ń lọ bòmí.
Ok, ẹni tí wọ́n jọ lọ yẹn, òun ti wálé?
Òun ti dé láti jẹta.
Ok, ọjọ́ wo gangan ni ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀?
Ọjọ́ ìjẹta nìyẹn lọ ṣẹlẹ̀. Ọjọ́ Sunday ni wọ́n ó gbéra, Sunday gẹ́gẹ́ ní wọ́n ó gbéra ní Mọ́kúá tí wọ́n máa lọ. Ọkọ̀ kékeré gbundugbundu báyìí là máa wọ̀.
Ok, báwo ni ẹ ṣe wá mọ̀ pé àwọn ajínigbé ló gbé arábìnrin yẹn? Ṣé wọ́n pè yín ní àbáwò?
Àwọn nìyẹn wọ́n pè wá pé ọmọ yín o. Nígbà tí n ṣàròyé pé àwọn èèpẹ́ tó báyìí tí kọ́ wọn fi máa wọlé létà tá a kírun aago 2 tán ni wọ́n sá pè mí pé hello, hello. Mo ní, "Ah, ìyá kọ mi ọ̀kàrẹ̀ àtijọ́ tó jẹ́ pé ó ní kí èsè ìyàkọ̀ rẹ o, ọmọ rẹ ti sin kọ̀wọ́ o, ó ti wà ní kinní báyìí o." Ah, mo bá pa, mo bá sáré tọ́tọ́ nọ́mbà ní kíkẹ́, kí ló á ṣẹlẹ̀? Dákun bàbá mi, ràn mí lọ́wọ́, báwo ni a ti ṣe? Dákun torí Ọlọ́run, bá ń dóòlà ẹ̀mí rẹ̀, bá ń dóòlà ẹ̀mí. Ọba sọ ọ́ di Haúsá mọ́ wa lọ́wọ́.
Yorùbá ló kọ́kọ́ sọ.
Yorùbá ló kọ́kọ́ sọ, bó ti sọ ọ́ di Haúsá mọ́ wa lọ́wọ́ ni ọba ní kí n wá Haúsá, ẹni tó gbá Haúsá là bá fi ń ságbàlà kí pé tòun ta ló gba Haúsá, a sì gbé fún àwọn tí ó gbé Haúsá. Ọba ní òun ó gba 15 million. Ah, kò sí nǹkan kan lọ́wọ́ wa, owó tí ń bẹ lọ́wọ́ rẹ̀ ní ta ní lọ́wọ́ náà ni kò sí nǹkan kan, ṣàánú wa, dákun torí Ọlọ́run, ẹ bá wa fi, ẹ fi yá wa mọ̀ mọ́, ẹ dákun, ẹ dákun. Ọba ní àti sọ̀rọ̀, ọba ti pa sẹ́ẹ̀tì láti ìjẹta ni. Nígbà sátún dà ní àásàtún tán pé ní Haúsá náà ní sáà ń sọ. Ọba ní 15 million lòun ó gbà. Á ní à, owó ti wà lọ́wọ́ rẹ̀, gbà wọ́n láwọn ti gbà á. Báwo láwa ti ṣe ń bo láti tún fẹ́ rówó mi? Ẹ ṣàánú wa, alájàpá ni wà ń yáwó ṣiṣẹ́ cooperative làwa náà ń yáwó, àní kẹ̀kẹ́ lọ́wọ́, káwọn ọmọ yìí ó jẹun kí wọ́n sì má tún ṣe wàhálà bíi tiwa yìí mọ́ là ń bá káàkiri. Ẹ ṣàánú wa kárówó tọ̀ wọ́n. Ohun tá à ń ṣe yìí, ó ní ìǹka sáàmù ọkọ̀ ti sẹ́ẹ̀tì ni tó. Àwọn ẹlòmíín náà sáà ń bá wa pè, wọ́n ń bá wa pè, wọ́n ń bá wa pè. Nígbà sáà di ní àná ní mo bá ní jókòó tá a jókòó kalẹ̀ yìí o, kò ṣiṣẹ́ o. Níbi tí ọ̀rọ̀ ti ṣẹlẹ̀, ẹ jẹ́ kéèyàn méjì ó lọ ọbẹ̀. Pàápàá Kàbírù ní bébà lánàá o tó fẹ́ ṣe o. Mo ní ìwọ tí wọ́n mójú rẹ nìwọ ni ọba wọn lọ, kí ẹ̀gbọ́n rẹ̀ kan akọ̀wé kó tẹ̀lé wọn. Tó ìgbà tí àwa táwọn ọmọ ní sá lọ tán, mo sá rò pé ó pè wọ́n padà. Bó ṣe pè wọ́n ní wọ́n bá lọ gbé sẹ́ẹ̀tì fún ẹni tó gbá Haúsá. Ẹni tó gbá Haúsá ní bá ní à, ẹ já wọn sin 5 million. Bí wọ́n ti dé, mo ní à, ẹlẹ́sìn 5 million ṣe ti rówó? Wọ́n ní tó tiẹ̀ ti gbà ní. Mo ní à, ẹ ṣe sùúrù, ilé làwọ̀ o, ṣe ti rẹ́nì kẹ̀kẹ́ tó lówó náà wà ní ibo la ti fẹ́ rí ẹ́n? Kò sí 5 million ńlẹ̀. Àṣé báwọn ọmọ ní sì ti dé, bá ti pè wọ́n lóko, àwọn tí ń ṣègbìyànjú, àwọn dẹ́fà tí wọ́n wà ládùúgbò àtàwọn ọlọ́pàá díẹ̀, wọ́n ti ń ṣègbìyànjú pé à, lóòótọ́ ni àwọn gbọ́ ṣẹlẹ̀ ṣẹlẹ̀ ni, ṣùgbọ́n bí gbogbo ó ṣe yanjú náà ni àwọn náà ń ṣáájú. Nígbà tẹ́yìn náà dé yìí ní káwọn ọkọ̀ pí, wọ́n sì ti pè wọ́n lé, àwọn ti sọ iye kan.
Iye tí wọ́n wá pè lé ní astagafúláyà, àmọ́ bóyá ni òjé wọn dọ́mọ tèmi lẹ́ ń bẹ́, torí gbogbo àwọn mẹ́fẹ̀ẹ̀fà yòókù ni àwọn ti sọ̀kalẹ̀. Iye tí wọ́n ti kọ́ pí ní wọ́n láwọn ọ̀sẹ̀ wọ́n bá ní ṣe bí a ní 5 million lọ́wọ́, á ní à ó sì ń kẹ̀kẹ́. Àwọn tí ń bá wa sọ̀rọ̀, wọn ò kówó kalẹ̀, wọn ò ṣe tó. Ọba ní àti 5 million ní àti kíní ni wọn ò ṣe ẹ̀gbà mọ́, 10 million ló wọ́n gbà.
Ah, ìgbà wo ni wọ́n ti láǹfààní àti ìgbà wọ́n ti pè yín gbẹ̀yìn, tó ń pè yín gbẹ̀yìn?
Ah, àwọn eléyìí ni ò pè wá mọ́ látàárọ̀, ṣùgbọ́n wọ́n ń pe àwọn tó wà lọ́hùn, àwọn tó wà Mọ́kúá, wọ́n ń pera wọn, ṣùgbọ́n àwa wà ń pè.
Ok, àwọn Àwọn bandits yẹn ń pe àwọn ọmọ àwọn tó wà Mọ́kúá?
Àwọn bọ̀dá rẹ̀ kan ti wà ní Mọ́kúá. Wọ́n ń pè wọ́n báyìí. Wọ́n ń pè wọ́n tí wọ́n jọ ń sọ̀rọ̀. Àwa nísìnyí, àwọn tí ń bẹ lọ́hùn làwa wà ń pè wọ́n ní wọ́n takú náà ni o. Wọ́n tó ti pe bọ̀dá Wàlíù tẹ́nísì, wọ́n ní wọ́n takú náà ni o, 10 million ní à. Ẹ̀ wá dákun, wọ́n má waste ẹ̀mí ọmọ mi, bó la ti fẹ́ rí là ń sáré kí gbogbo àwọn ẹ̀gbọ́n rẹ̀ gẹ́ ti lọ ẹ̀yìn gbogbo mọ́sálásí tí wọ́n ti lọ tọrọ báárà, kò sówó kẹ̀kẹ́ lọ́wọ́ wa. Àgbà yìí fèyí ṣe yìí là ń bá káàkiri. Bàbá sáà ń sọ bẹ́ẹ̀, mo bá ní tò wọ́n ti lọ, àwọn náà bá ní àwọn ní wọ́n máa pè wọn, àwọn bá ríre jọ ní bọ̀dá yìí fi dé.
Ok, ẹ ṣeun màmá. Àwọn kidnappers yẹn sìn orí ₦10 million ni wọ́n dúró lórí pé àwọn fẹ́ gbà báyìí?
Bẹ́ẹ̀ ni wọ́n Láwọn fẹ́ gbà.
Ok. Ṣé àwọn tó wà lọ́wọ́ yẹn, wọ́n ti fi tó àwọn agbófinró ní ibẹ̀ létí dáadáa, wọ́n ti jẹ́ kọ́ mọ̀?
Ni àwọn díẹ̀ ti mọ̀ lọ́hùn, ṣe mọ̀ pé àwa ń bẹ̀ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni, ó ti yé mi now. Ẹ̀yin tí ẹ̀ ń wò wá, lágbára lọ́wọ́ Ọlọ́run, Ọlọ́run ò ní jẹ́ kí ọmọ wa kó sọnù.
Àmín.
Ṣe mọ̀ pé bá bí tọ́rọ̀ dé yín sìn báyìí, rírí ọmọ tí wọ́n jí gbé yẹn, òun gangan ni n tó ṣe pàtàkì, tó ṣe kókó. So bóyá agbófinró ló fẹ́ wá ni o, bóyá owó tí wọ́n ní kí àwọn ẹbí mú wá náà ló fẹ́ wá ọmọ jáde ni o, èyí yòówù kásà tiẹ̀ kọ́kọ́ rí ọmọ náà. So lórúkọ ìdílé yìí, à ń rọ gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá pé kẹ́ jọ̀ọ́ torí Ọlọ́run, kẹ́ bá wa fi owó ìrànwọ́ láti fi kọ́kọ́ rí ọmọ yìí gbà sí account number tí ẹ̀ ń wò ní ojú amóhùnmáwòrán yìí. Ẹ dákun, ẹ ṣàánú wa. Ọlọ́run ní jẹ́ kí ọmọ yín, Ọlọ́run ní jẹ́ kí ọmọ yín sọnù. Ọlọ́run sì rọ ẹbí tí ìṣẹ̀lẹ̀, Ọlọ́run jẹ́ ó rọ̀ wọ́n lójú, yóò rọ̀ wọ́n lójú nípasẹ̀ pé kí ọmọ yẹn padà wálé. So pẹ̀lú ògo Ọlọ́run, láàyè, kó padà wálé láàyè pẹ̀lú ògo Ọlọ́run. Ẹ dákun, ẹ ràn wá lọ́wọ́ kí ọmọ tó wà lọ́hùn kó bàa lè jáde lágbára lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run ṣe iṣẹ́ tiwa náà pé. Ẹ ṣeun.
Ẹ kú dédé àsìkò yìí o, gbogbo ẹ̀yin olólùfẹ́ Àyìndé Aláṣọ Òkè. A dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tí ẹ ti bá wa ra ọjà láti ọjọ́ ìwá. Lágbára lọ́wọ́ Ọlọ́run, iná ò ní tán owó yín. Dáadáa ni a ó máa rí ara bára wa ṣe. Ní báyìí, bóyá ẹ fẹ́ aṣọ òfì, bóyá ẹ fẹ́ fi ṣe ìgbéyàwó, ìkómọjáde, òkú àgbà, ìsílé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ẹ láǹfààní láti kàn sí Àyìndé Aláṣọ Òkè fún aṣọ òfì yín. Kò sí irú aṣọ yòówù tí ẹ bá fẹ́ tí a ò lè bá yín hun. Kò sí ibi yòówù tí ẹ wà tí a ò lè fi aṣọ yín ránṣẹ́ sí yín. Ẹ má gbàgbé o, gẹ́gẹ́ bí àlàyé àti òfin iléeṣẹ́ wa wípé àwa kì í bá kọ́sítọ́mà san owó delivery o. Kódà kó ṣe pé bundle kan ni ẹ bá rà lọ́wọ́ wa, fúnra yín lẹ san owó delivery yín. Àǹfààní sì wà nítorí pé ilẹ̀kùn iléeṣẹ́ wa ṣí sílẹ̀ fún ẹnikẹ́ni tó bá fẹ́ wá wo bí a ṣe ń ṣiṣẹ́, tàbí ẹnikẹ́ni tó bá fẹ́ láti wá ṣe ohun tí àwọn Haúsá ń pè ní gan ní yáfíjí. Ìròyìn ò táfojúbà. Fún àwọn tí a bá fẹ́ kàn sí mi, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi òun lẹ̀ ń wò yẹn o. A ó máa retí yín o. Ire la máa bára wa ṣe. Ó dìgbà.